Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kiri ẹ máa sọ pé kó bá wọn sọ̀rọ̀, kó dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́.
Ẹ wò, ẹ má bá wa power tap on report TikTok wa gan. Ó ti gbé kinní wa ń sìn kó fẹ́ suspend gift wa. Mi ìmọ̀ bóyá ó ti suspend ẹ̀ gan sìn.
Ẹ eléyìí tẹ́ ń ṣe yóò dáa o. Tẹ́ bá ti rí pé èèyàn ti ń ní upper hand lọ ní orí yín, ẹ máa rí káàkiri, ẹ máa sọ pé kólúwẹ̀ yẹn dákẹ́. Ah, lẹ́gbẹ̀ẹ́ ò lè dákẹ́ o, because this is justice for Ìyá Ìbejì and this is justice for Ìyá Ìbejì la dẹ̀ ń treat. Gbàdédé sọ pé ká má treat sọ tẹ́ ń gbàbí, tẹ́ ń gbàbí, lẹ́gbẹ̀ẹ́ ò lè dákẹ́. Tí ò lẹ́gbàá tó bá ti bẹ̀rẹ̀ sí pè é sí, tó bá ní ẹ kó dákẹ́ fún màmá, èmi ti tẹ́ lólobó ń sìn, má dákẹ́ fẹ́ anybody o.
Ṣé mi mọ̀ ya wọn rí?
Torí òṣì ẹ wọ́n lè lọ bẹ́ẹ̀ pagbó kọ́ bẹ̀rẹ̀ sí lọ bá gbogbo àwọn èèyàn bí irú àwọn aṣíwájú, àwọn gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, mọ́mí ẹ̀rí àjẹwò yẹn pé kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kó má dá sí mọ́. No, this is justice for Ìyá Ìbejì. Anything tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú màmá àti gbogbo wọn, blogger ni wọ́n. We are standing on justice for Ìyá Ìbejì and justice for Ìyá Ìbejì must continue, no distraction. So èmi kò má bàa, èmi kò mú wá ni because àárọ̀ èmi tiẹ̀ bó nítọ̀hún yẹn fà á gan ni. Ah, tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, ó mọ̀ pé o máa ń gbọ́, ah, ó ní kinní mo nírọ́ lẹ́gbẹ̀ẹ́ òǹṣọ́mọ ayé lẹ́gbẹ̀ẹ́ stand on his own ni. So ẹni tó bá dẹ̀ sọ pé lẹ́gbẹ̀ẹ́ ọmọ ayé ni ẹ, ó jọ ọmọ ayé náà nìyẹn. Kọ́ lọ ṣe worst o, ìsàsígbà CBC. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ̀ ń pè káàkiri pé kí lẹ́gbàá dákẹ́, ẹ jẹ́ stop o. Ìyá Ìbejì, àwọn family wọn ò léèyàn kankan. Ṣé kí dọ̀ka lójú ni?
Kinní yìí.
Kò dáa. Ṣé kí dọ̀ka sí fọwọ́ ọlá gbá wọn lójú?
Kò dákẹ́ kankan. Tí màmá bá wá, máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀. Màmá ò fowó nìyẹn, àbáyé màmá ò ní dání.
Dákẹ́ o.
Àbó fẹ́ ṣorí burúkú ni. So ìgbà tó ń ṣépè fọmọlẹ́gbàá, kó dákẹ́ àbí kó máa wòran?
Ó yẹ pé kí n travel wá sí Libya ni màá travel wá sí Libya.
If you come, you collect.
Ó dákẹ́. Justice for Ìyá Ìbejì, we stand on it.
Ṣáwọn èèyàn ẹ sábọ́ọ̀dù ló ń pè yín? Ṣáwọn èèyàn ẹ sábọ́ọ̀dù ló ń pè? Àbò rẹ̀ ya wọn ni kẹ̀. Ẹ jọ, ẹ bá mi test gift yẹn wò náà. Ṣé gift wọ́n ti suspend kíní wa? Wọ́n report TikTok yẹn gan badly ni. Wọ́n report ẹ gan ni. Wọ́n á jẹ kíní kan ìyà, wọ́n á jẹ kíní kan ìyà. Wọ́n report ẹ. Ẹ túbọ̀ report, ẹ túbọ̀ report. Mò ń bọ̀.
Màmá kọ́, màmá ni kó dákẹ́ fún màmá dáadáa ni dáadáa.
Ọ ti suspend the gift wa. Ok, a sì ń bẹ́tò wa lọ, kò sí no problem. Ok, now mo ń bọ̀. Ok, ẹ kì í pe sísá pọ̀ kí nìyẹn ní ṣó láòdù báyìí. Orí fóònù yìí gan, orí ẹ̀ ti ń gbóná. Hello.
Ẹlẹ́lẹ́gbàá ṣẹ́ wà.
Ẹ fine ma.
Ẹ kọ́là tó sọ̀rọ̀ sọ ń sìn, mo fẹ́ sáré chip in kankan ni.
Ok.
Ṣé rí àwọn people yìí, àwọn tó ń pe àǹtí yẹn káàkiri pé ẹ kí ló dé sí lẹ́gbàá fi ń bú mọ̀mọ́ wọn káàkiri. Tí mọ̀mọ́ wọn bá ń búyàn, tó máa blog yàn pẹ̀lú rọ́, tó máa ṣépè fún yàn, ẹ máa wà ń bẹ̀, ẹ máa rẹ́rìn, inú yín máa dùn, ẹ máa sí ẹ̀ chat olórí burúkú yẹn. Tó bá wá fún màmá yín pé ó fẹ́ fún lésì, ẹ̀yin máa ní pé kéèyàn kan má dáhùn. Irú rubbish wo nìyẹn? Ẹ màmá yín máa búyàn. Ìgbà tó ṣépè fọmọ lẹ́gbàá àti ìgbà tí màmá yẹn ṣépè fọmọ lẹ́gbàá, ẹ̀yin ò ṣépè màmá pé màmá ẹ má ṣépè fọmọ lẹ́gbàá, ẹ má ṣépè fọmọ lẹ́gbàá, ẹ má bú lẹ́gbàá, lẹ́gbàá ò wá fún yín.
Ṣe bá tẹnujẹ ló pa màmá nísìnyí? Ẹ lẹ́gbẹ̀ẹ́ wa máa dá màmá yẹn lóhùn, ó máa dá Esabod lóhùn. Ẹ máa ní pé ẹ pẹpẹ sí pé kí ló dé tí ẹ kí lẹ́gbàá máa bù màmá pé ọmọ ayé ni, ọmọ ayé kọ̀, ọmọ odó ni. Tí lẹ́gbàá jẹ́ ọmọ ayé, ó jẹ́ ọmọ odó, ó ń sọ̀nà ní sùn. Nǹkan tó bá rí ló máa sọ, ẹ̀ lè sọ nǹkan tó fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ ní pé kò include orúkọ lẹ́gbàá. Orúkọ lẹ́gbàá wà nínú petition. Ó tún parọ́ mọ́ lẹ́gbàá torí pé ó ń parọ́ káàkiri pé lẹ́gbàá ń pé àwa ló ti ṣiṣẹ́ fún. Kò sọ pé ọ̀dọ̀ òun ní lẹ́gbàá ti jáde, kò sọ nǹkan tóun ṣe fún lẹ́gbàá. A máa ṣèkà ẹ̀yin tó bá ń ṣèkà yẹn, ó máa dùn mọ́ ẹ̀yin kọ́ máa ṣèkà fún yàn, kọ́ máa ba orúkọ yàn jẹ́, kọ́ máa defame yàn. Ẹ̀yin tó bá wá defame, tó bá fẹ́ wá sọ sí ẹ̀, ẹ máa sọ pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, kó gbà sára bẹ́ẹ̀.
Ìgbà tí mò ń bú Kun Yéje, inú wọn ń dùn bá.
Exactly. Àwọn yẹn, àwọn wèrè yẹn ò ṣe pé àǹtí yẹn wí pé à ìgbà tí Tóyìn Ọ̀gọ̀gọ̀ náà ń bú wọn, àwọn wèrè yẹn ò ṣe pé ẹ má bú mọ́ ń pé ọmọ odó ni, ọmọ òní kọ́ ṣe sọ yẹn.
Tí Tóyìn tó ṣe ṣòfò kún èjè, wọ́n dì í mú wọn sọ̀rọ̀. Tó bá ti dorí ìyá wọn náà ló máa pè orí tẹ́ bá tún ti pè orí yín á dàrú. Ìyá yẹn ó máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀, kò ní ra gbá fún, kò ní jẹ.
Ẹ ṣe wọ́n tó máa ń bí mi nú bẹ́ẹ̀ pé tí màmá yẹn tó bá ṣe ṣòfò yàn, kò yé yín, á máa ṣépè fún àwọn ọmọ yẹn, á máa ṣépè fún bàbá yàn àtàwọn tí kò àwọn tó lè bí lọ́mọ ní ayé yìí.
Kò ní jẹ́.
Pé inú yín máa dùn, ẹ máa rẹ́rìn, ẹ máa ní màmá carry on, màmá carry on. Tẹ́ ẹ bá fẹ́ wá fún màmá yín lẹ́sì nísìnyí, màmá yín ṣe tiẹ̀ fún èjè o, téjì bá wá wálẹ̀ nǹkan, gbogbo ẹ máa ya wèrè. Gbogbo ẹ ti mad, ẹ̀yin tẹ́ ẹ pè káàkiri, ẹ ti mad. Stay on your lane. Lẹ́gbàá àgbàlagbà ní lẹ́gbàá, ọmọ kan tó fẹ́ ṣe. Ah, ẹ máa ní pé kó ṣe báyìí, kó má ṣe báyìí, ní pé kí ló kan lẹ́gbàá bẹ́ẹ̀ rárá. Tó bá mú kan lẹ́gbàá lọ sí kinní tó fẹ́ sọ, tó fẹ́ ní pé kó sọ lẹ́gbàá di wanted, ṣé ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ pé káàkiri yẹn, ṣé ẹ máa dá àsìkò ṣé pé ní máa dùn pọ́ ti mú ọ ti mú ẹ ti ṣí èrè lẹ́gbàá ẹ ṣé jàre.
No problem, no problem.
Lẹ́gbàá.
Yá bàbá o.
Jọ, next show tó bá fẹ́ bẹ̀rẹ̀, special request fún wọn tán, Gbẹ̀ngà Adébóyè, ìyá oníbejì àtọ́dá, òun ní láti wá play ẹ̀. Sórí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ lẹ́gbàá.
Fà.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí náà tì rí.
Àṣìmágùn.
A sì máa gòkè sí.
Torí bí gíga láyé
tí. Oṣù ọ̀pẹ̀rẹ̀ aláǹtakùn bá sùn láti fi dèdò.
Ó máa tún àgùn lọ dádó àgbo àwáyé àtúnwá àtàkùn ẹ̀ lọ.
Ah, lẹ́gbàá.
Yá.
Ó ń lọ náà ni, wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Long distance race ni. Òun ṣe show part 1 to 1,000 tí wọ́n ì tí ì dé mílíọ̀nù mélòó kí láti ṣe.
Àìsí débẹ̀.
Ah, special request, ìyá oníbejì àtọ́dá.
Níbo ló gbọ́mọ èṣí sí?
Best caller, best caller. Ẹ lẹ́gbàá, ẹ jọ, ẹ fún wa ní Yínká TNT part 1 and 2, ẹ bá wa fi sí kó máa lo bẹ́ẹ̀. Ìyá yìí máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀ ẹ̀mí àgbọ̀n.
Ìyá gẹ́gẹ́ ìyá wo lórí ìkànnì?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo gbogbo.
Bọ̀ kí ló dé tí ó ń lọ fẹjọ́ sùn? Ah, Èèyàn mélòó ló ń sọ̀rọ̀ ń bí?
Èmi ò mọ̀ fún. Kí ni Ọ̀nìrìṣà? Kí lọ̀nìrìṣà?
Kí lọ̀nìrìṣà ṣe fún ẹ?
Kò ní gbà fún ìyá yẹn. Ìyá àjàrà bùkà, eléwé ń jẹwé, olòṣì, olórí pípa, ọ̀parí, kò ní jẹ́. Ẹ bá wa fi TNT sí kó máa lo bẹ́ẹ̀ part 1 and 2.
Ó wá ń fẹ́ máa ó ń fẹ́ máa ó ń lọ rányàn lábẹ́lẹ̀ sórí ẹ mi tẹ̀ tí mi fún jẹ náà ń bíbá iná tẹ́lẹ̀ ẹ sábọ̀dù, sórí ẹ ò dàrú pẹ̀lú gbogbo iṣẹ́ ìwèrè tó ń rán kiri, ṣó ò ṣí èrè?
Ṣeré ni ó màrà, ó ṣorí burúkú, olórí dídán, apárí, olòṣì, dídìrì.
Ẹ Ah, kí ló fa gbogbo nonsense yẹn? Àwọn kíní, àwọn fọ́tò yẹn tàbí síbi báyìí.
Ọ̀ní bàbá òní wọn ọ̀ṣẹ́ ò ń ṣe ṣòfò wọn akú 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 má mọ̀rí dì aláìníròònù. Nígbà tó ti gbowó lọ́wọ́ òkété, ó ti gba 2 million, ó ti jẹ́ dòdò, kò lè ṣòdodo. Ibi tí yẹn bá ti sí ló ń lọ. Dàdá dídí adatọ́ adàgbàjẹ́rà òfù olódo.
Ọ̀dẹ̀ at the age of 57, ó ń ṣe láńgbáláńgbá fọmọ ọdún ẹ̀.
Torí mi mọ ọ̀rọ̀ Esabod gan, ibù gan, mi ìrò kí bí amútẹ̀ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ gan láti bí ẹnjọ́ mẹ́ta yìí. Mo kàn torí tí n bá wò, mo rí kórìí ẹ̀yẹn ti reduce.
You did not came for him. For her. Olórí burúkú. Àgbà tí ò dánú.
Ẹ̀sà kùkùrú ń kú ọmọ Bóyèkẹ́.
Ẹ̀sà kúkúrú kù. Kò ní á dúró sọ, kò ní mọ̀ wọn rẹ̀, á máa ṣe láńgbáláńgbá. Òpònú amukú mẹ́kọ̀ọ́.
Yèyé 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 onídùn, gbogbo èèyàn ń joyè wèrè ilé onídùn, ilé onídùn náà.
Láti tọ́.
Takọsẹ̀jáyé tí ẹ gbà lọ. Ẹ̀sà kínibo a máa gbá ń kó lórí ń bí three shows péré, wàá rí pé ó máa tún sun ẹkún jáde ni. Ìta ni òun fẹ́ ṣe ṣòfò ọba, ọba wo ló fẹ́ ṣe ṣòfò? Wọn lẹ́mìí ẹ̀, wọ́n rò pé gbà kan ni tán máa jáde, tán máa láwọn ń sọ̀rọ̀.
Ẹ ṣe bó ní òun mọ ṣe bó báwo ni mafia ṣe máa sá fún show èèyàn tó náà.
A máa ṣe remix fún lẹ́gbàá.
Ẹ
A máa ṣe remix fún.
Ẹ tún gbé ilé ìjáre, ẹ gbé ilé ìjáre, ẹ gbé ilé ìjáre.
Ó ṣe.
Ẹ gbé ilé ìjáre, ẹ má bínú. Ah, Ọlọ́run jẹ́ kó play nù.
Onírọ́, onírọ́, ọmọ àlè, onírọ́ nìyẹn, ọmọ àlè, onírọ́ nìyẹn, ọmọ àlè, onírọ́ nìyẹn. Ó ń rèé níwò onírọ́ yìí, onírọ́, ọmọ àlè, onírọ́, ó ti parọ́ jù. Gbogbo nǹkan tó ń play yẹn, inú group ló ti lọ́ ń mu, inú group ló ti lọ́ ń mu. Onírọ́ òṣì. Stop flagging me. You don't need to flag me. Ẹ bá mi kà á. Dorcas rèé. Gbogbo bó ṣe send family àwọn Fọláṣadé sí mi tó ṣe ní kí n blog ẹ̀ ní. Àwọn ẹ̀gbọ́n Fọláṣadé lélẹ́yìí. Ẹ bá mi kà gbogbo ẹ̀ ni mo ti screen much síbí báyìí. Ẹ bá mi kà á. Dorcas ní ibi tó ti jẹ́wọ́ lélẹ́yìí. Ibi tó ti jẹ́wọ́ lélẹ́yìí, ẹ bá wa kà á o. Ẹ bá mi kà á o. Tony, I didn't tell no one, not even AJ. Did you see that? I'm going to do it to her son now, now. Did you see? She's the one writing RIP on people's children. Can you not see this? Are you reading this at all? Dorcas, ọmọ òfò, ọmọ òṣì, ọmọ àlè.
Ẹ gbọ́, ẹ ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn. Òun ló máa wà nínú ìgò, á máa jẹ́ jìn. Òun ló máa wà nínú kíni, nínú ìgò, á dẹ̀ máa jẹ́ jìn. Ìgbà tó ṣe kíní tó fún àwọn èèyàn, ẹgbọ́n tó sọ òun rèé. Tó ṣe fún àwọn tí wọn ò lè gbà mọ́ra fún un tó ṣe fún lélẹ̀.
Sọ pé sẹ̀, ó sọ pé sẹ̀ mi rí.
Fóònù yẹn àtẹ̀kan tí double call yẹn tí WhatsApp àti tí kíní bá ti fi lè wọlé báyìí, tó bá ti fi lè wọlé papọ̀ báyìí, ó máa gòbí ẹni. Ẹ jẹ́ ká ra fi sùúrù ṣe kíní yẹn, ó ti.
Ó sọ pé sẹ̀mí rí wọ́gọ̀ọ̀gọ̀, ó sọ pé mo ugly, ó sọ pé mo ṣe kinní kan. Ṣé ìtorí ẹ̀ lè rò pé wọ́n ṣe?
Ń bọ̀. Ń bọ̀.
My
Okay.
Abiyama, yeah, I know she used to have it. I'm coming.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
I'm on your station.
Ẹ máa gbọ́ o.
I'm on your channel on. If anyone have, you can just quickly share with me on Adeolu Adeolu, ẹni tó bá ní. Just share with me on Adeolu. I play fún yín yìí was way before she started speaking on Facebook at all. At all. So kí lẹ̀ṣẹ̀ tó ṣe fáwọn ènìyàn táwọn ènìyàn fi wá wo wípé ah ah, ó ṣe àdúró eléyìí tán, àfi ká lọ fẹjọ́ ẹ̀ sùn Ògún kọ́bẹ́rì ẹ̀ sógun. Fọ́tò yẹ wà ń bẹ, tí bàbá ẹ̀ wà ń bẹ o. Òyà òun ni ń bọ̀.
Wọn mi ṣẹ́ sí i.
Ah ah.
Àti gbàgbà ẹ̀.
Àti gbórí ẹ wá àwòrán ẹ̀rí nídìí láàárọ̀ yàrá àwọn àna bọ́n bá rí dá ẹ̀bùn aláṣíjẹ́ látọ̀ pa oṣù má ṣe mi lòmí ló ṣe ní lórí ìta ọmọ bíbí ẹ̀ síbi látọ̀ ìjà ìka sáyé sáyé kọ tí àìpé fa asákàlù àrìnkàlù àjígiri àrìn.
Thank you, Mommy Seun, for the
Ọjà ló kọ tá àìpé ṣọ̀dá adáyé náà ògùdù ó kọ tá àìpé ṣọ̀pọ̀ náà ọ̀nà òjò tí wọ́n bá fojú fẹ́ tó ṣọ̀rọ̀ ara ìjọkíjọ ti Kẹ́mi, ìgbàkigbà, wákàtí wákàtí yóò tí Kẹ́mi Dorcas ọmọ Adébísí tó bá fi forúkọ Kẹ́hìndé ipò òun fẹ́ bá tiẹ̀ jà, ó ń lo fọ́tò ẹ̀, ó fẹ́ fi bà á lórúkọ jẹ́, ó fẹ́ fi ṣèkà fún àbó gbèrò yòówù tó bá ṣe báyìí, ọwọ́ fọ́ sọ́pẹ̀ bá gbé ara rẹ̀ lójú náà, èyí tó kẹ̀lẹ̀ gba rẹ̀ lójú náà, èyí tí mo gba rẹ̀ lójú náà, ó dorí òwò jìwò, ó dorí òwò jìwò. Òkú ajá kì í gbò, òkú àgbò kì í kàn. Ìyàwó tó bá ṣe wúlò ló ṣègbè. Gbogbo àwọn ọ̀tá ẹ̀, gbogbo àwọn family ẹ̀ pátá Kẹ́mi Dorcas ọmọ Adébísí tó bá ti gbìyànjú gbogbo fẹ́ ba orúkọ Kẹ́hìndé jẹ́, Láróyè bá mi lọ bá tiẹ̀ jẹ́, ìdààmú ayérayé bá mi lọ ṣe fún wọn ní kó má ṣe jọ́ kí náà nà alákànṣe ó gbà tó ṣe tán, ọ̀rọ̀ àìlórí dé bá.
Thank you, Kemi Lola, for the star. Thank you, Mommy Seun. Arinola, for the star. God bless
Nígbà tó ṣe tán, ọ̀rọ̀ àìníwù dé bá. Wọn ní kó má ṣe jọ́ kí náà nà alákànṣe nígbà tó ṣe tán, àìlórí dé bá. Wọn ní kó má ṣe nígbà tó ṣe, wọn ní kó má ṣe jọ́ kí náà nà ọpọlọ náà wàá ṣe nígbà tó ṣe tán, ọ̀rọ̀ àìníwù dé bá. Kẹ́mi Dorcas ọmọ Adébísí, ìjọkíjọ, ìgbàkigbà, wákàtí wákàtí, ẹni ìgbà yòówù tó bá gbìyànjú ipò fẹ́ ó fẹ́ bà orúkọ Kẹ́hìndé jẹ́, àbí ó fẹ́ mú àwòrán ẹ̀, ó fẹ́ gbé sórí íńtánẹ́ẹ̀tì ni, ibi yòówù tó bá ti sọ pé ó fẹ́ lò ó fẹ́ bọ orúkọ ẹ̀ jẹ́, àbó sọ̀rọ̀ ẹ̀ láì dání, ó máa fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Ìdààmú ayérayé kó bẹ̀rẹ̀ sí lọ máa dé báyìí, ó dé báyìí, kó dé bá gbogbo àwọn ẹbí ẹ̀ àti ìyá ẹ̀ àtẹ̀bí ẹ̀ àtọ̀wọn tó nífẹ̀ẹ́ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí máa kórìíra ẹ̀, nítorí pé eku kéku kì í hùn kó borí así, èèrà kéèrà kì í hùn kó borí ìkàmùdù. Láti lọ báyìí, ẹran ìkórìíra kó bẹ̀rẹ̀ sí máa dé báyìí, ẹran ìkórìíra kó bẹ̀rẹ̀ sí máa dé báyìí. Bó ṣe máa rí nìyẹn o, ó máa rí bẹ́ẹ̀. Òòjọ́ lówó náà mú di òòjọ́ lówó tọ̀ múlẹ̀ òòjọ́ sákèjì wá ṣe gbọdọ̀ náà lè pẹ̀lẹ́ pa sákẹ́ṣẹ́ níṣẹ́ nídòó ètò ìwé rẹ̀ káàkiri káàkiri gbogbo máa ń gbà ní.
Sọjí Olè, I am going to share this with you. Ẹ rí share fáwọn èèyàn.
Hello.
Ìgbà wo lẹ rò pé wọ́n ṣe kí?
Lórí ká máa ṣe kíni, ká máa bully èèyàn yìí náà ni. Lórí ká máa ṣe kíni, ká máa bully èèyàn yìí òun náà ni. So now, ringtone tí àwọn ex ẹ̀ tó wá ń sọ fún wa lórí ọ̀rọ̀ ringtone yẹn, ẹ̀ ká complete ẹ̀ ká tó máa lọ. A máa tó máa lọ ká gbọ́ ringtone yìí tán. A lè gbọ́ láàbọ̀.
Àtìmọ́lẹ̀ hàn nípa recording and all.
Ń bọ̀.
Kàn máa ń wọ́n máa ń dò ní torí máa ń.
Wọ́n ní ọkọ kì í sunlé. Ṣé mo pé Tòkunbọ̀ bí ọ̀rọ̀ kan jọ kan gbé?
Nurse máa wá ń do nílé because ó máa ń send, ó máa ń record ọkọ ẹ̀, ó máa ń send ẹ̀ sí mi tọkọ bá ń do. Ó máa live, I can send it to you. Ó máa ń send ẹ̀ sí mi tí nurse bá ti ń.
Kí ló wí? Ó ní I can send it to you. Ṣé mo béèrè ni? Ṣọlá ló ń rojọ́ wá bá mi nà. Ṣé Ṣọlá ló ń rojọ́ wá gbé mi? Èmi sọ fún pé Ṣọlá, gbogbo ọ̀rọ̀ tí Ṣọlá sọ nípa ìyàwó mi, àmì tó sọ nípa mi, Ṣọlá ò parọ́. Èmi mo sọ fún Ṣọlá o. Gbogbo ọ̀rọ̀ tí Ṣọlá sọ nípa mi, Ṣọlá ò parọ́. Sẹ́ni pé mi ò debunk ẹ̀. Ẹ Ṣọlá náà sọ̀rọ̀ nípa ilé ìlà. Ṣé Dorcas máa debunk ẹ̀? Dorcas wá debunk ẹ̀. Ṣọlá, àmì Dorcas wá debunk pé gbogbo ọ̀rọ̀ tí Ṣọlá ń sọ yìí o, irọ́ ni.
Ti ń do lọ́wọ́ nurse, òun àti nurse wọ́n sì jọ wà, but nurse níyàwó mi, ó níyàwó mi live, but ó mọ̀ kò lè sọ lórí Facebook pé ọkọ òun kì í sunlé, ọkọ òun kì í sunlé. Bọ̀bọ́ yẹn kàn máa ń wọ́n máa ń do ni torí máa ń.
Wọ́n ní ọkọ kì í sunlé. Ṣé mo pé Tòkunbọ̀ bí ọ̀rọ̀ kan jọ kan gbé? Tòkunbọ̀ sọ̀rọ̀ kan gbà kan, ó ní pé ṣé nọ́ọ̀sì máa ń ṣiṣẹ́ 24/7 ni? Ṣé nọ́ọ̀sì máa ń ṣiṣẹ́ around the clock? Ṣé nọ́ọ̀sì òun wálé ni? Kò wálé wá sùn ni? Ṣọlá ló wá jẹ́ ká mọ̀ wípé.
Máa ń send sí mi dáadáa, àìmọye ó máa ń jẹ́ kí n mọ̀ pé ó máa ń bú èmi, ó ní olóko tèmi kéré.
Ah, Ṣọlá, ó ní oko bọ̀dá Ṣọlá kéré. Tọ́lá ní Ṣọlá.
Ó sì wà yẹn, kò lọ́kọ̀ kankan lé.
Ṣe jáǹsì ni èmi dẹ̀ máa ń rò pé lóòótọ́ pé aláyé yẹn máa ń dùn mọ́lé. Mo ṣe jáǹsì ni pé kò lọ́kọ kankan lé. Ọmọ kékeré ẹ́ táyé tí wàá bàjẹ́ kalẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bí mi ṣe lọ́kọ fún sí, á ti lẹ́lòmíì, á ti lẹ́lòmíì, torí kò lè ẹ́bà ṣe kó má lẹ́nìkan. Àló sọ fún mi, ó lóun ṣe mistake bóun fẹ́yàn lamẹ́ríkà, pé London ló ti yẹ kó máa fẹ́yàn, but ẹ̀rù ń bà á láti máa fẹ́yàn London because torí ọkọ, torí àwọn èèyàn, kò fẹ́ káwọn èèyàn máa ṣeré o.
Èèyàn máa yẹ, má wá síbi wá bí, ẹ má wá síbi wá.
Because nínú náà máa yé àwọn ọ̀rẹ́ nurse wà náà máa yé tó nǹkan máa ń sọ fún mi pé wọ́n máa ń blog òun, àwọn náà máa ń jẹ́ ká ṣeré ẹ̀, jẹ́ káwọn máa yé máa ṣeré ẹ̀. So àti lẹ́lòmíì bó ṣe wá yẹn, I know òtòrò ló kó mi lọ́wọ́.
Dorcas, kí ló fowó Ṣọlá ṣe? Kí ló fowó kọ́ wọn ọkọ̀ ilé ṣe?
Òun lẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀, òun lẹ̀ ń gbọ́ yìí o. Ẹni tó ní kó máa play voice note èèyàn kan tó ń sọ pé kí wọ́n máa play voice note èèyàn kan, òun lẹ̀ ń gbọ́ yìí.
Mo mọ̀ nǹkan tó sọ o, mo wà ńlẹ̀ o nípa bọ́lírè. Mo tẹ̀ pé bóyá sọ ti bọ́lírè fún mi, mo mọ̀ pé wàá sọ ti tèmi náà fún Ṣọlá. Bóyá sọ ti tèmi fún Ṣọlá, wàá sọ ti Ṣọlá fún bọ̀dà Ṣẹ́gun. Bóyá sọ ti bọ̀dà Ṣẹ́gun, bóyá sọ ti Ṣọlá fún bọ̀dà Ṣẹ́gun, wàá sọ ti bọ̀dà Ṣẹ́gun náà fún àlùfọ́jú. Àlùfọ́jú, mo dẹ̀ pé wàá sọ ti àlùfọ́jú náà fún bọ̀dà tó wà lamẹ́ríkà, lòsì Godfather. Bọ̀dà Quadri, èyí náà máa jẹ́ ń bẹ̀ o, ẹ má bínú, ẹ̀gbọ́n Quadri.
Wọ́n pe ẹ̀mí òun jẹjẹkújẹ o.
Ọkọ wọn lọ́kọ lòun máa ń gbàjọ sílé wáńkì wáńkì. Ayé mi ò ní ṣoríire.
Káì.
Ṣùgbọ́n ní kékeré bring it on. Sunday ṣàtà gbóná. I teach you what your mama never taught you. And then he was met.
Can I say something?
Okay, continue.
Bobo Lálẹ́yẹ is a jealous lover.
Bẹ́ẹ̀ni, òun náà pẹ̀lú KB.
Bọ̀bọ̀ yẹn ò is a very jealous lover.
KB náà sọ.
Kò kíà nípa Dorcas. N tó ń bí nínú, ó ti sọ́nà olóòótọ́ ọ̀bọ̀, having listened attentively. N tó ń bí nínú ni pé n tí èmi ń jẹ lọ́dọ̀ ẹ, ó tún gbé lọ sọ́dọ̀ ẹlòmíì.
Ó sọ, ó ti sọ, kò parọ́. Ó náà òun jealous, ó sọ gbogbo everything, kò parọ́ kankan.
He's a jealous lover. In fact, ọ̀run ló ṣàánú ọmọ òṣì tó ń pè ní Dorcas.
Was the rock.
Ọ̀run kọ́kọ́ ṣàánú ẹ̀ o. Kí lẹ̀ ń sọ yìí? Ọ̀run wo ló ṣàánú ẹ̀? Àṣírí èèyàn tú.
No, the reason why I'm saying that, okay, bóyá mi ò ṣe dáadáa, bóyá mi ò sọ.
Àṣírí èèyàn tú.
Tó bá yẹ pé wọ́n tún rìn pẹ́ díẹ̀ sí i, tó bá yẹ pé wọ́n tún rìn pẹ́ díẹ̀ sí i, bọ̀bọ́ yẹn á bà tiẹ̀ jẹ́ lórí Facebook yìí, ọlọ́mọ yẹn kó parẹ́ dànù. Torí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, the minute tó ti rí pé ẹ́ o ti ń gbé iṣẹ́ yìí lọ bẹ́ẹ̀ lómi, ó dà síta. Ẹ wá imagine pé kán pẹ́ fún bí ọdún kan mọ́, in fact, Dorcas á parẹ́ dànù. Bọ̀bọ́ yìí kò
Nigeria my country, Nigeria my country, maybe ẹ mọ nǹkan tí bọ̀bọ̀ yẹn ti kó dànù. Bọ̀bọ̀ yẹn ti kóṣẹ́ dànù fún ọ̀gbẹ́ni Amẹ́ríkà. Kí lẹ̀ ń sọ yìí? Ah, mo play àwọn kankan bíi lánàá.
Ọ̀gbẹ́ni Amẹ́.
Ẹ fọkàn sí ni. Ah, àwọn bíi ìdí ẹ ó kó, ó ti gba nǹkan náà. Kí lẹ̀ ń sọ?
Mo kàn ń imagine pé bọ̀bọ́ yìí ń sọ yìí pé ẹ Bukky ti pressure mi, mi ò ní kó lẹ̀.
No.
He's a liar.
Scope Scope nìyẹn náà.
N tó ń ṣe ni pé ah, ó lọ gbé kínní ìbẹ́ lómi tó dẹ̀ yẹ pé mi nìkan ni mò ń jí ẹ fọwọ́ bà. Lóòótọ́ wọn ni wọn tí ì ríra wọn. N tó bínú nìyẹn. Jọ olórí burúkú ọmọ tí ò rálò jinlẹ̀ lẹ́yìn ìgbà tó ba ilé ayé tiẹ̀ jẹ́ tán. Not that we really care, because n tó gbà, n tó béèrè lórí, kò sẹ́ni tó care, but analysis is just inside thinking. Lẹ́yìn ìgbà tó balẹ̀ ayé ẹ̀ jẹ́ tó, ó wá ní kó o bọ́ síta kó lọ save marriage tòun, but ìwọ ti ṣẹlẹ́yà. Ó ní kí ìwọ bọ́ síta pé marriage òun ò gbọ́dọ̀ dàrú o, kò dẹ̀ sí ní tó máa ṣe. Ṣó believe fún ìṣẹ́jú kan, KB gangan ló ń bo àṣírí gẹ́ẹ̀. KB gangan gangan ló ń bo àṣírí gẹ́ẹ̀, torí iṣẹ́ wà lọ́wọ́ KB, iṣẹ́ ó wà lọ́wọ́ KB, but KB ò fẹ́ dá sílẹ̀, torí tí KB bá da tọwọ́ ẹ̀ sílẹ̀, Dorcas náà dà tọwọ́ ẹ̀, torí ẹpọn kébì náà wà lọ́wọ́ Dorcas tóun náà mú dání. Gbogbo wọn kí wọn kí wọn, wọn jọ wà lọ́wọ́ ara wọn, so wọ́n ń rowọ́ fúnra wọn ni. Iṣẹ́ burúkú wà lọ́wọ́ àwọn méjèèjì.
Kàbírù ò rowọ́ fún ẹ ṣì ń mì sí ẹ̀ papọ̀. Kàbírù ò rowọ́ fún bí kíní gbogbo kíní ṣe jáde kò ṣẹ̀yìn ọ̀dọ̀ Kàbírù. Mo ń bọ̀. Kàbírù ò rowọ́ fún á.
Dẹ́kun dákínní síta náà, ọmọ yìí ti bá yí ejò, ti bà marriage ẹ jẹ́. Dá síta kí gbogbo ẹ jóná dànù. Ọmọ yìí ti bà marriage ẹ jẹ́. Iṣẹ́ wà, ó ti bà marriage ẹ jẹ́. Ọlálẹ́yẹ ti kó wáńkí wáńkí ẹ̀ wá bá ẹ, ìwọ náà ní tiẹ̀ lọ́wọ́. Ẹ dá kíní síta kí gbogbo ìka everybody balẹ̀. Kí lẹ wá ń pẹ̀pẹ̀ kíní fún? Everybody ti nídọ̀tí ara wọn lọ́wọ́. Ẹ dá síta ká pín kí gbogbo ẹ tán. Yìí tẹ̀ ń jẹ́ díẹ̀díẹ̀, ó ń rí bákan. Ẹ dá kíní síta. Tí Kàbírù ò bá rowọ́ fún, ó ti ba ayé ẹ̀ jẹ́. Kàbírù, tó bá máa gbọ́ kíní later àbí tó bá ń gbọ́ lọ́wọ́, mi ò mọ bí wà tìyàwó ẹ Kàmíkàbẹ́ ṣe nífẹ̀ẹ́ ara yín, but at one time you had something going on. Ẹ máa jọ ń jó, ẹ máa jọ ń rẹ́rìn. Ó ti sọ ẹ́ dẹni tó jẹ́ pé inú tírélà ló ti ń jẹun. Mo fẹ́ kọ́wọ́ bọ̀ ẹ́ lára díẹ̀. Ó ti sọ ẹ́ dẹni tó ẹ pé inú tírélà ló ti ń jẹun, ló ti ń mutí, ló ti ń ṣe gbogbo ẹ̀, kó máa rìn bí kiri bí òkú tí ò báṣọ. Òun lọ Nàìjíríà, ó ń ṣe firifiri. Dorcas ló sọ ẹ́ di ẹni yẹpẹrẹ. Bó ṣe lé oníwèrè tó já tata tó oṣù róbìnrin gbé sílé. Wáńkì wáńkì tó lọ ṣe pẹ̀lú Dorcas, òun ló gba dé adé, ló gbobìnrin nílé ẹ̀. Now, tó bá ní anything lọ́wọ́ nígà, dákínní sílẹ̀ o. Àsìkò tí gbogbo ẹ̀ ń gbóná rè o. Dorcas ti bà tiẹ̀ jẹ́. Ó kàn ń wo wọn náà sọ onítìẹ̀ wà lára ẹ̀. Dá tó wà lọ́wọ́ ẹ sílẹ̀. Ah, Ọlálẹ́yẹ kóṣẹ́ fún ẹ náà. Ṣé bí ẹ̀yin méjì lẹ bínú jáde ìgbà tẹ́rí pé ń lọ náṣẹ́ yín sọ́dọ̀ ẹlòmíì? Ah, kíní ń pẹ́jù ẹ kó kíní ìdá àtàjàre lẹ́gbàá ẹ continue. Olùsí ní bọ̀bọ́ lálẹ́ rẹ̀ yẹn o, olùsí gbà ní inú bí ipe Dorcas gbé òbò ẹ̀ lọ síbòmíì. Nǹkan tó jẹ́ kínú bí nìyẹn.
Ṣé n continue? Hello ma.
Jọ jẹ́ kí n sáré sọ̀rọ̀, inú kan ń ta mí látàárọ̀ torí mi ò ráyè sọ̀rọ̀. Mo wà ní mo yẹn ń gbọ́ gbogbo ẹ̀mí ò lè type kan, inú kan ń ta mí ní pé ah, kí ló ṣẹlẹ̀ lónìí gangan? Ó dà pé Nàìjíríà my country, nǹkan tẹ́ni kan dà síta ẹ̀, ó ti pẹ́ tẹ́lẹ̀ ti jáde, kò ẹ̀ṣẹ̀ jáde.
Láti gbàwo sí gbàwo náà ti ṣe tó.
Ó ti pẹ́, eléyìí ti pẹ́.
Mi ò mọ.
Ah, eléyìí ti pẹ́ Nàìjíríà my country, eléyìí ti pẹ́, wọn ṣẹ̀ṣẹ̀ dá eléyìí
Ah, mi mọ̀. Ó ní ọmọ tí mi ò kì í follow.
Àmíkà ti fi KB sílẹ̀ láti gbàwo sí gbàwo.
Ti pẹ́ ti pẹ́.
Láti gbàwo. Tàmíkà lọ, ó ti lọ.
Ẹ̀yin wà wájú before mi gbà.
Wàhálà tó ṣẹlẹ̀ náà
Eléyìí ò ṣe, yeah, eléyìí ò ṣe ní kínní, ó ti pẹ́. Èmi gbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé òwò ẹ̀ jáde yẹn ní gbogbo eléyìí ṣẹlẹ̀, so but like you said, yeah, lẹ́gbàjọ wo, like I said, inú ń ta bí mo ṣe ń gbọ́ tí mo ráyè sọ.
Ah,
Best caller, petition letter yín wà lọ́wọ́ mi o. À ń wá orúkọ yín àti àdírẹ́sì ilé yín, nítorí pé àrí orúkọ yín, àmọ́ orúkọ yín, àdẹ̀mọ̀ àdírẹ́sì ilé yín mi ò tí tẹ̀ ká fi ránṣẹ́. Ẹ jọ̀ọ́, lẹ́tà yín wà lọ́wọ́ mi. A nídìí orúkọ àti àdírẹ́sì because ẹ kó iná bo Dorcas. Mi mọ nǹkan tí Dorcas ṣe fún yín. Ṣé Dorcas ṣó gbé kámẹ́rà pẹ̀lú yín ni àbí ṣó gbé kámẹ́rà pẹ̀lú àbúrò yín? Because ọwọ́ tẹ gbé wá lónìí, best caller, ah, ọwọ́ yẹn bad gan. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ti ní Dorcas sínú tẹ́lẹ̀, ẹ ti ní Dorcas sínú tẹ́lẹ̀ ni. Ọmọ mi ò tẹ́ get ara mi like best caller. Ẹ̀yin gangan ni best caller. Á gbé fún yín, á gbé fún yín, á gbé fún yín. Ó kú káyìn náà kẹ́ di speaker báyìí. Ah, iṣẹ́ lẹ ṣe lẹ́gbàá, kúṣẹ́. Everybody, ẹ kúṣẹ́. Like, mò ń gbádùn gbogbo ṣó yẹn látàárọ̀ bọ̀ ibi tí mo wà mi ò lè sọ̀rọ̀, so mo ṣe ráyè sọ̀rọ̀ ní tí mo kàn ní kí n tó má di pé à sọ̀rọ̀ lónìí. Ẹ máa bẹ́tò lọ.
You are welcome.
Dorcas lẹ́nu ń bẹ, eré ló ń ṣe, kò sí nǹkan kan tó kò dẹ̀ sí, kò sí distraction kankan. A wà á lé gidigidi bí àlọ́ anywhere. Justice for Ìyá Ìbejì ní lọ dá àwọn pè é Nàìjíríà. That's it, alright. O lè drop mi lẹ́gbàá.
Okay.
Go and visit Pecas African Shrine.
Torí olóko mi lọ́wọ́, olóko mi kéré, wípé okò ọkọ̀ ń tóbi, wípé tọkọ̀ ń bá gbọ̀n mọ́ báyìí, because tọ́ máa ń dúra wọn báyìí, bọ̀bọ́ yìí máa ń.
Ẹ fún wa ní style. You play that game. You play me. You play. I was blindfolded. I thought Facebook was real, but Facebook is fake. Nothing on Facebook is fake. When I say Ara London, they are fake. Ara London, fake anymore. I say to you. You know what you told me one day? Wọ́n tó fẹ́ ṣe orí burúkú. Ó ní pé ìwọ ti kó fọ́tò tẹ̀mẹ́kà kan sọ́wọ́. Nígbà tí èmi àti ẹ tọrọ wà láàrin ìmẹ̀tọ́ tó dùn. Ìwọ kó fọ́tò tẹ̀mẹ́kà, ìwọ kó sọ́wọ́. Ó ló tọ́jú ẹ̀ di ọjọ́ ìjà. Àà. Ó dẹ̀ ní máa bọ́ ṣòkòtò kí máa bọ́ pátá. Ìwọ dẹ̀ kó fọ́tò ìyàwó tèmi, ó dẹ̀ kó sọ́wọ́. Tó fẹ́ ló fi bàjá. How many viewers online? Àbúrò díkì ọlọ́mọ, how many viewers online? Mo ń bọ̀.
Kéré olóko mi tó.
Ṣọlá ló wá bá mi. I have it here. Máa prove it. I will prove it to you. You manipulate, lie. Continue doing show. Mi tí wo show láti jẹ́ yìí o. Bọ̀dé tó ṣe kí tó kúrò Amẹ́ríkà, mo wò tí mo stream kí tó kúrò Amẹ́ríkà. Mo wò ó. Mo ti bẹ́ ibi tọ́jú. Mo ń bọ̀ wá ṣe analysis show yẹn. Màá dẹ̀ back ẹ̀ up pẹ̀lú ohùn Ṣọlá. Keep lying. Máa parọ́ fún àwọn olórí púpọ̀ ọmọ ìṣàlùkàdì yẹn. Máa parọ́ fún wọn. Godmother, you can do whatever you want to do, but you won't stop me for being an honest man and keeping it honest. You can do. Godfather, you are not relevant. Olórí burúkú àtẹ̀jọ́ ti kan lè ṣì ní ẹ́ wèrè olóko bú. I don't have a problem with you, and I hope you don't have a problem with me. But I'm sure you can enjoy what we're going on now. This is what it
Gbọ̀n mọ́ báyìí because tọ́ máa pariwo lóòótọ́ ká sí mọ́ máa pariwo ní sọ̀rọ̀ àtòrí pé ó mọ̀ pé ó record ẹ̀ kí ni mọ̀ pé òun gbádùn bọ̀bọ̀ yẹn. Tábàdún tábàdún, ah ah, nurse olórí burúkú ni, nurse fẹ́ pa mí ni, ah bàbá fẹ́ pa mí, ah bàbá, ah wàhálà ìṣe pọ̀ báyìí, bàbá fẹ́ dómi pa ni. Mo máa sọ gbọ̀ngàn báyìí kí n lè gbọ́.
Godmother, think about it. Your goddaughter recording her husband. Why they were having this? Oh, nurse, nurse, give it to me, Baba, Baba, Baba. Ó ṣe èyí, Bàbá ṣo fẹ́ pa mí ni, náà ṣe mí jẹ́jẹ́, nurse. Give it to me, Baba. Godmother, think about it.
Káàsà máa pariwo lóòótọ́ káàsì mọ́ máa pariwo ní sọ̀rọ̀ àtòrí pé ó mọ̀ pé ó record ẹ̀ kí ni mọ̀ pé òun gbádùn bọ̀bọ̀ yẹn. Tábàdún tábàdún, ah ah, nurse olórí burúkú ni, nurse fẹ́ pa mí ni, ah bàbá fẹ́ pa mí, ah bàbá, ah wàhálà ìṣe pọ̀ báyìí, bàbá fẹ́ dómi pa ni. Mo máa sọ gbọ̀ngàn báyìí kí n lè gbọ́.
Godmother, think about it. Your goddaughter recording her husband. Why they were having this? Oh, nurse, nurse, give it to me, Baba, Baba, Baba. Ó ṣe èyí, Bàbá ṣo fẹ́ pa mí ni, náà ṣe mí jẹ́jẹ́, nurse.
Ṣọlá ní I think she's enough in Tòkunbọ̀. Ìyàwó wo ló ń pọ pẹ̀lú lórí burúkú nígbà tí yìí ń tẹ pọ́nrán bò ń fúrọ̀ dì? Ṣọlá mú tó jáde. Tóyìn, àwọn voice Tóyìn Tókunbọ̀ tó wà lọ́wọ́ ìjọba mi play o. Tóyìn ex tèmi.
Náà sọ ṣì dóra wọn but yẹn kàn máa fake life wọn lọ lọ́dọ̀ yẹn ló ń live. Àní wetin make me like you pass na bó ṣe máa ń
Now, Ṣọlá fẹ́ sọ the reason why tó ṣe like.
Fake life ni wọ́n live. Ó mà sọ pé òun fẹ́ fẹ́ mi náà ni ìwọ́n tó mọ̀ pé mo níyàwó, tó mọ̀ pé mo lọ́mọ.
Ó mọ̀ pé òun náà fẹ́, ó ní ó mà fẹ́ fẹ́ mi náà ni ìwọ tó mọ̀ pé mo níyàwó nílé mọ́mọdé ní pé kí.
Ṣe bó sọ pé òun ò mọ̀ tẹ́lẹ̀ wípé bọ̀bọ́ yìí níyàwó? Bọ̀bọ́ yìí sọ wípé ó mọ̀ pé òun níyàwó, ó mọ̀ pé òun lọ́kọ. Òun là ń sọ yìí o. Òun tẹ̀ ń kà mọ́ Àbíkẹ́, Ọ̀nìrìṣà nìkan ṣó ni o. Ibẹ̀ lẹ́ ń tẹnu mọ́ Ọ̀nìrìṣà, Ọ̀nìrìṣà, palace Ọ̀ní, palace Ọ̀ní. Àlè wa ń ṣe analysis àlè.
Sọ kébi.
Kàbírù ń ṣe analysis Ṣọlá tó jẹ́ àlè fún Dorcas.
Help branch Mama Tóyìn Kébi, please.
Na fake fake life ni wọ́n live. Ó mà sọ pé òun fẹ́ fẹ́ mi náà ni ìwọ́n tó mọ̀ pé mo níyàwó, tó mọ̀ pé mo lọ́mọ. Hey. Tí mi Tí mi tó mọ everything nípa mi, ó lè ṣe stand kó fẹ́ fẹ́ mi.
Sísà mi ẹ.
Ah, ọmọ, Ọlọ́run ló yọ mí o, Ọlọ́run ló yọ mí. Then ìyàwó.
Ṣọlá, kí ni Ṣọlá sọ ń bẹ̀rẹ̀ náà?
Then ìyàwó mi, ọ̀rọ̀ káwọn àwọn rm.
Tí ọkùnrin bá ń sọ̀rọ̀, tí ọkùnrin bá ń ṣe bẹ́ẹ̀ yẹn mí bí Ṣọlá ṣe mí, ọ̀rọ̀ wà nínú Ṣọlá tó fẹ́ sọ tí ó swallow tí kò fẹ́ sọ tán, òun ni ọkùnrin má bẹ̀rẹ̀ rà.
Àwọn rm yẹn, ọkàn máa ń sán lórí. Look, my wife, she's cool though, she's cool, but she has I can't say she has power over me, not power, but I.
Èmi sọ̀rọ̀ ìyàwó tèmi fún Ṣọlá. Ṣọlá lọ gbé ọ̀rọ̀ ìyàwó ti tèmi, ó lọ gbé fún Òkété Èṣù of London. Ọ̀rọ̀ ìyàwó ti tèmi, ọ̀rọ̀ ilé ti tèmi, èmi sọ fún Ṣọlá, ó lọ gbé fún Èṣù of London. Èṣù of London wá play ẹ̀. Tí Ṣọlá bá sọ̀rọ̀ ilé títí ẹ̀, ìyàwó ẹ̀ tó bá sọ fún mi, tèmi náà wá play lórí social media, ṣé wọ́n wà ń bẹ̀rẹ̀? Ṣé mo ti lu òfin ni? Ẹ jẹ́ kí n rí comment. Ṣé mo ti lu òfin? Ṣọlá sọ̀rọ̀ ìyàwó ẹ̀, mo play. Mo sọ̀rọ̀ ìyàwó tèmi, Èṣù of London ló lọ play. Ṣé mo ti lu òfin? Mo fẹ́ wo comment yín.
Ẹ rí i pé nǹkan tó ń ṣe kí ni, ohun tó ń ṣe fún àwọn èèyàn náà ló ń ṣe fún padà. For example, irú tó lòun fẹ́ ní pé kọ́ máa ṣe fún Àbíkẹ́ yìí, Àbíkẹ́ kọ́ ló ṣe fún. Ohun tí kò fi nọ́pọlọ nìyẹn. Ṣé àwọn pé mo máa ń sọ lórí ìkànnì wípé kò ní àwọn aládviser tó jẹ́ pé orí wọn pé, torí tó bá ní àwọn adviser ni, wàá wò wípé àwọn wo ni wọ́n ṣe kí pẹ̀lú nínú ọ̀rọ̀ bó ló ń sọ nínú voice note yìí, ọ̀rọ̀ ààfin. Ìgbà tí wọ́n níṣòro, ó kọjá sáàfin yẹn, ká ní nǹkan tó jẹ́ pé nǹkan tí bàbá lè yanjú ni, tó jẹ́ pé nǹkan minor thing ni, bàbá máa yanjú ẹ̀. But ìgbà tí bàbá ti padà rí wípé ọ̀nà tẹ́ ẹ ṣe fún ìyá àbèjì kò ń ṣe nǹkan táwọn lè náwó sí, bàbá ṣe kí ni, ọkàwọ́ wọn kò ní pé no, kò ń ṣe nǹkan táwọn lè dáwọ́ sí. Tẹ́ bá mọ̀gbà tí àwọn kí ló kọ̀ ẹ̀, àwọn Ṣẹ́gun tó jáde, tó yẹ pé wùrùwùrù tí ń bọ pé àwọn ọlọ́sọfọ́ba kan ní pé bí akọ́ lè bá wọn pè, kọ́ lè sọ pé kọ́ sẹ́tù ẹ̀, wọ́n rí i pé kò ṣeé dá sí ni.